Ẹ jẹ́ kí a sáré mú kókó ọ̀rọ̀ kan wá fún yín. Tẹ́ bá ń gbọ́ sharp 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 sharp, àbí ayé ìgbègbè, kí la lè pè é?
Pápápá.
Ṣé pápápá ni? Pápápá la lè pè é?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn wa, ikọ̀ wa tá a rán lọ síbi ìjókòó tá a sọ pé máa wáyé nílé ẹjọ́ coroner, wọ́n fún wa láwọn report kan. A dẹ̀ rò pé a gbọ́dọ̀ jẹ́ kó pẹ́. Ẹ̀rí pa ti release program kan tẹ́lẹ̀ tá a fi sọ fún yín pé èní lè ní jẹ́ èní ní 15th. A ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ wípé èní ní 15. Ẹnìkan gbọ́ program wa kan, ó là sọ nínú program yẹn pé ọ̀la ní 15. Mo ní bóyá program wa tàná òun làwọn gbọ́. So ìtafẹ́ fàyọ́mẹ̀ fún yín ni pé èní ní 15 tó yẹ kí ìgbẹ́jọ́ kó wáyé. Kó tó di pa release program tá a kọ́kọ́ release fún yín yẹn, ẹn tí ó já sojú wa tá a rán lọ síbẹ̀, ó ṣì wà lójú ọ̀nà gbà yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí làwa ń gbọ́ pé wọ́n ní strike wà Nàìjíríà, ipe wọ́n sọ pé wọ́n ní sit, ìjókòó ní wáyé. Àwọn ọ̀rọ̀ mi wà tá a máa bá yín sọ o. Mo kàn kọ́kọ́ fún yín ní quick information yẹn ni o. Náà wá fún wa ní ìròyìn wípé wọ́n ní ìjókòó ní wáyé pé torí pé strike wà ní Nàìjíríà, strike wà lẹ́kọ̀ọ́, wípé ìdí nìyẹn tí wọ́n fi lè sit ní ilé ẹjọ́ yẹn, pé ìgbẹ́jọ́ yẹn wọ́n ní kò wáyé. Ṣé wá rí ẹ̀yin èèyàn, kó tó di pé a máa wọnú agbami ètò lọ, àwọn àkíyèsí ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé a máa gbé síwájú yín tá a dẹ̀ fẹ́ kẹ́ máa ṣọ́ra fún. Ṣẹ́rí tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa farabalẹ̀ kẹ́ máa yẹ̀wò dáadáa, ẹ check ẹ̀ kẹ́ tó gbé sínú ara tàbí gbé sínú agbárí. Pẹ̀lú bó ṣe sọ pé kò sí ìgbẹ́jọ́ lé nìyẹn, pẹ̀lú bí wọ́n ṣe sọ pé kóòtù sit yẹn, ǹjẹ́ mọ̀ pé ó tó yẹn bíi 10 tó pè mí tí wọ́n sọ pé àwọn ní káwọn òbí mi ni pé ṣé lóòótọ́ ni pé òkú Mohbad yọ jáde ní kóòtù? Ẹ jọ, gbogbo ẹ̀yin fans wa, àwọn channel tó bá jẹ́ pé ròyìn ẹlẹ́jẹ̀, tẹ́ bá tiẹ̀ ti gbọ́ intro wọn gan, ẹ ti mọ̀ pé irọ́ lè fẹ́ pa. Ẹ ní láti wà very careful. Ọkùnrin ó pọ̀ nínú wọn, obìnrin dẹ̀ pọ̀ nínú wọn. Àwọn yẹn wá ń pè mí pé kí n jọ, ṣé lóòótọ́ ni? Ṣé mi náà rí gbọ́ pé òkú Mohbad yọ ní kóòtù? Àwọn kan tó pè wọ́n ní kí n jọ, ṣé lóòótọ́ nípa àbúrò Mohbad ti jẹ́wọ́? Mo ní báwo ni ibo náà ti rí àwọn kìíní yẹn? Wọ́n ní àwọn rí láwọn channel kan ní pé channel kan gbé gàdàgbà gàdàgbà àyè gbẹ̀ngbẹ̀ pé wọ́n sọ pé òkú Mohbad ó yọ ní kóòtù bó ṣe ń dájọ́ lọ́wọ́. Wọ́n lé àwọn kan náà tó report ẹ̀ pé finally àbúrò Mohbad ti jẹ́wọ́ o, ipò ti tú àṣírí ẹni tó pa Mohbad. Meanwhile, ilé ẹjọ́ òde sit, kóòtù tí ò open. Ṣé bẹ́ẹ̀ ni òkú Mohbad ti fẹ́ yọ àbí bẹ́ẹ̀ ni àbúrò Mohbad ti fẹ́ jẹ́wọ́? Ẹ jẹ́ àkọ́kọ́ gbé irú àwọn ideas báyìí táwọn èèyàn máa ń gbé jáde yẹ̀ wò láti jẹ́ pé crowd làwọn ń chase, but wọ́n fi ń dá nǹkan tó pọ̀ sáwọn yẹn lára.
Ẹ ká tó mẹ́nu bọ̀rọ̀, a kí gbogbo wa pátápátá pé a kó àsìkò yìí. Ní alákọ̀ọ́kọ́, ẹ a ti sọ pé tá a ti bẹ̀rẹ̀ tó báyìí, a ó mọ̀ ráwọn olólùfẹ́ wa létí pé káwọn bá a download QH Rédíò wa lórí app wa.
rédíò wa, ẹ mọ̀ ṣeun. Ẹ ṣeun.
Ká tó tẹnu bọ̀rọ̀.
Ìyẹn ni pé gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ̀ tí ì download rédíò wa lórí Play Store tàbí lórí Apple Store yín, tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ QH rédíò gangan gangan, ṣe pé YouTube channel wa ó ní time tá a máa upload sí, ṣùgbọ́n rédíò wa gangan 24/7 ló fi ń ṣiṣẹ́ fún yín láti máa gbọ́. Ẹ lọ sórí Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android, kẹ́ ẹ download QH radio. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń lo iPhone, ẹ̀yin ẹ lọ sórí Apple Store tàbí App Store, kẹ́ ẹ download QH radio. 24/7 lẹ́fì máa gbádùn oríṣiríṣi àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì tá a máa ń ṣètò. Ayé gbẹ̀gbẹ̀ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ìbéèrè tẹ́ ìbéèrè, mo ti sọ nígbà kan rí, mo àdé tuntun sọ nísìnyí pé Ó ní màmá kan tó pé wà nígbà kan tó sọ wípé ẹ bí màmá yẹn ṣe sọ́nà máa ṣe gbé kalẹ̀ pé ẹ má bú wọn, ìbá wọn tán mu gàrí àtẹ̀pà tẹ́lẹ̀, nígbà tí Mohbad kú tán ló di pé wọ́n ń jẹ búrẹ́dì àtẹ̀yìn Wọ́n ń jẹ chicken.
Bọ́n ṣe ń bí mi náà nìyẹn. Wọ́n ń jẹ chicken.
So ohun tó ṣẹlẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú social media handle ní Nàìjíríà, wọ́n máa ń lo opportunity pé intanet fi ń sun ẹkún làwọn fi ń pawó, làwọn fi ń rẹ́rìn-ín. Àwọn ti wò pé nígbà tí ó ti di pé wọ́n sit lónìí ní court, àwọn á lo opportunity láti kọ́kọ́ gbé fake news jáde tó máa trigger àwọn èèyàn pé ah, ó ti rí báyìí, ó ti rí báyìí. Àwọn náà máa jókòó, wá wò pé.
Kí la lè sáré sọ tó lè pick mind àwọn èèyàn o láti lọ wo page wa.
Ẹ tí ò bá jẹ́ pé Ayé gbẹ̀ngbẹ̀ tí ò bá
Àwọn ẹ̀dẹ̀ ń wo page wọn, ṣùgbọ́n àwọn wà mọ̀ pé àwọn ń bara wọn lórúkọ jẹ́.
Ayé ẹ náà ṣe ẹgbẹ́ tó ṣe wọ́n ni pé irọ́ náà fi build page yẹn níbi tó dé yẹn.
Yẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ tó funny ni pé èèyàn tó bá jẹ́ pé ó rí pé wọ́n sit lẹ́nìí, ó dẹ̀ rò pé kí lòun fẹ́ sọ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ̀rọ̀ ìrí ní orí ètò táìmù kan pé lásìkò ìgbà kan tá a wà ní rédíò Nàìjíríà, wọ́n rán wa pé ká jáde ká lọ report àwọn news kan wá. Ìgbà tá a débẹ̀, àwọn tọ́ọ̀gì tó ń sọ ẹni yẹn, wọ́n jẹ́ ká wọlé. Bí wọ́n dẹ̀ ṣe jẹ́ ká wọlé yẹn, àwa dẹ̀ fẹ́ wá record ìròyìn, a fẹ́ wá report tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni, àdẹ̀ráyè wọlé. Ìgbà tá a padà sínú rédíò, tá a jíṣẹ́ fáwọn ọ̀gá wa lọ́dún yẹn lọ́hùn pé ìròyìn tẹ́ ẹ rán wa, àrí ìròyìn mú bọ̀ o. Wọ́n ní kí ló dé tẹ̀ fi ìròyìn mú bọ̀? A ní àwọn tọ́ọ̀gì tí wọ́n ń sọ ẹnìyẹn, wọ́n jẹ́ káráyè wọlé.
Àwọn tọ́ọ̀gì yẹn gan, ìròyìn ni wọ́n.
Wọ́n ní ìròyìn náà lẹ ti mú bọ̀ yẹn. Ìròyìn tẹ́ wàá kọ ni pé a gbìyànjú, a lọ síbi báyìí, a lọ síbi báyìí, a lọ síbi, ṣùgbọ́n nígbà tá a débẹ̀, àwọn tọ́ọ̀gì wọn, wọn jẹ́ ká wọlé. Ìyẹn náà ni ìròyìn tẹ́ mú bọ̀. Bọ́n ṣe ní ká sáré kọ script nìyẹn pé tá a bá ti wọ studio, ìròyìn tá a máa ka ní tójú wárí náà ń pè ní ìròyìn. Ẹ worú àwọn tẹ́ ẹ sọ ẹ pé wọ́n lérò pé káwọn sáré wo kí ni àwọn lè dọ́gbọ́n sọ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Wọ́n á dẹ̀ sọ fáwọn èèyàn pé ilé ẹjọ́ ò sí.
Ilé ẹjọ́ ò sí ti lónìí o.
Kí nìyẹn ò lè.
Àwọn ti wò pé wẹ́ tá a máa ní ilé ẹjọ́ ò sí ti lónìí. Báwo la ṣe fẹ́ reviews, báwo la ṣe fẹ́ wà wọn? So ó better káwọn mú àtàmọ́ mọ́ àtàmọ́ jáde, àwọn yóò fi sáré follow pé wọ́n sáré wo page àwọn.
Ok, ayé gbẹ̀ngbẹ̀ náà máa rò pé nígbà tó bá lé ẹjọ́ ò sí, báwo náà ṣe máa wo àwọn.
Bẹ́ẹ̀ni.
Ìlà ti sọ fáwọn èèyàn ní ẹ̀sìn kọjú èèyàn kan ló wò ó ti tẹ́ wa lọ́rùn. Ebi kéèyàn sá ti gbọ́n tá a sọ náà ni. Now, bí wọ́n ṣe wá nílé ẹjọ́ sí tìyẹn, ojú ò lẹ́rìí sí yẹn, wọ́n ní due to ọ̀rọ̀ strike tó wà káàkiri káàkiri.
Bí ọ̀rọ̀ Yorùbá ni, Yorùbá sọ pé bí ìyá òkú iṣẹ́ ò tán, bá òkú iṣẹ́ ò tán.
Iṣẹ́ ò tán.
Bí wọ́n bá sit lónìí, wọ́n ṣàlè wà ní strike títí láéláé, wọ́n á padà sit náà níbẹ̀ ni. Tó bá dájọ́ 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 dájọ́, tó bá sún ọjọ́ sún ọjọ́ sún ọjọ́, ọjọ́ máa kò ńjọ́ kan. Èyí tèmi ṣàwọ̀ after náà ni pé autopsy àti DNA. Autopsy àti DNA ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ wà after. So tí wọ́n bá sit lónìí torí strike, strike àṣà lọ. Tó bá sún ọjọ́ sún ọjọ́, ọjọ́ á kò lọ́jọ́ kan.
Bọ́n bá sùn títí ọjọ́
Ọjọ́ á kò lọ́jọ́ kan. Ṣùgbọ́n gbogbo ìtẹ́yìn sọ pé àwọn kan sọ pé Mohbad yọjú ní kóòtù, ó yọjú Bóyá àwọn ló wá yọjú sí o.
Abẹ́ ẹ wo, ìyẹn ló tiẹ̀ wá le jù. Wọ́n ní Mohbad tí wọ́n ní pé lẹ́yìn tí wọ́n ṣe rojọ́ lọ́wọ́, wọ́n láwọn rí ní àwọn péjì kan tí wọ́n sọ pé òkú Mohbad yọjú sí kóòtù. Mo láti àṣẹ pé bóyá wàá fẹ́ jẹ́rìí ọ̀rọ̀.
Òun náà wá sọ tiẹ̀ ni.
Wọ́n náà kan tó wá report pé à finally àbúrò Mohbad ó ti tú àṣírí Wùmí síta o.
Olóòtú, ká má ṣe gbàgbé ẹ, ọ̀rọ̀ kan jẹ́ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bí tí ó yẹ ká jọ yànnà ní ẹ̀wò pápápá nípa ọ̀rọ̀ Bella Shmurda ni.
Ok, Bella Shmurda, ọ̀rẹ́ Mohbad.
Àwọn kan fi ẹ̀sùn kan Bella.
Ah, ṣé bí Wùmí dẹ̀ sọ́nú ọ̀rọ̀ rẹ̀ ní kóòtù pé Bella ló tọ́jú àwọn fóṣù 3 ló fún lówó oúnjẹ kan.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wá fẹ̀sùn kan Bella. Ká má ṣe gbàgbé pé ńgbà kan náà Bella Shmurda ó ní pé òun ò follow Wizkid látàrí pé ó ní Wizkid ò sọ nǹkan kan, kò dá sí ọ̀rọ̀ ikú Mohbad.
ọ̀rọ̀ ikú
Ẹ ṣe, olóòtú. Àwọn kan wá accuse Bella.
Ẹ tiẹ̀ sọ fún jọ yẹn lọ ẹ ní à bí ìgbà téèyàn kan yọ pure water kan ní òkun ni.
Téèyàn Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó lóun wọn follow Wizkid rí. Àwọn kan wá wọ́n accuse Bella o lọ́nà tó pọ̀. Lálákọ̀ọ́kọ́, wọ́n sọ wípé Bella Shmurda pé fake friend ni. Àárín yẹn ò yé mi tó.
Wọ́n ní fake friend.
Wọ́n ní fake friend ní Bella Shmurda, wípé Mohbad ló choose ẹ̀ bí ọ̀rẹ́, òun ò choose Mohbad lọ́rẹ̀ẹ́.
Àwọn èèyàn sì rí bí ẹ close.
Ẹ olóòtú, ọ̀tọ̀ ní kọ̀ọ̀rẹ́ méjì close. Ẹnìkan ní ó choose ẹ̀ pé, "Ah, ọ̀rẹ́ mi ni."
Inú
Òun lè mọ̀ choose ẹ̀ pé ọ̀rẹ́ òun ni.
Inú wa mọ́ jura wa lọ.
Inú wa mú jura wa lọ. Torí bẹ́ẹ̀ ni ẹ ṣe gbé kalẹ̀ ọ̀rọ̀ tó ń kọ̀yàn lóminú pé ó ní Bella Shmurda yìí pé fake friend ni, ìpè Mohbad ló choose ẹ̀ lọ́rẹ̀, òun ò choose Mohbad lọ́rẹ̀. Nígbà tí ẹni wa ń bọ̀rọ̀ bọ̀, ó ní ṣe Bella Shmurda ò mọ̀ nígbà tí wọ́n ń bully Mohbad, nígbà tí wọ́n á sọ́ọ̀tì Mohbad, ìwọ tó bá pèrè ẹ ní best friend èèyàn, Ìgbà tán bully Mohbad, tí wọ́n assault Mohbad, ipa wo ló kó ń gbà yẹn? Ọ̀rọ̀ wo ló sọ síta wípé bí artist lòun náà? Mi mọ̀ bóyá ẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ mi, olóòtú.
Mo ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, mo ń gbádùn yín dáadáa.
Ó ní pé kí ni ipa wo ló kó nígbà tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ nígbà yẹn? Ó wá ní pé nígbà tí Mohbad wá kú tán, ó wá ń wọ ṣẹ́ẹ̀tì Mohbad kiri pé ikú Mohbad dùn ẹ̀. Ó ní pé ṣáṣọ tó wá ń wọ̀ ló fi jẹ́ káyọ̀ mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ló jẹ́, ní pé ipa wo ló kó ńgbà tó wà nù ìṣòro gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àbí ṣé wípé wọ́n ń threaten òun náà ni pé ẹ kó nàmọ́ sọ̀rọ̀? Torí ẹni sọ́nà rẹ̀ pé Bella Shmurda sọ nígbà tí Mohbad kú pé òun gbọ́dọ̀ sọ̀rọ̀ o.
Ó kì í pé Bella Shmurda ti kọ́kọ́ sọ nígbà tó kú.
Bẹ́ẹ̀ ni.
Pé òun fẹ́ sọ̀rọ̀ jáde.
Òun fẹ́ sọ̀rọ̀. Ẹni wọ́n sọ pé kí ló mú tí ó sọ̀rọ̀ láti jọ yìí, ike gbogbo pé òun cancel trip òun tó yẹ kóun lọ sí Canada, ipe fake talk, pé fake friend ni. Ẹni sọ débi wípé Bella Shmurda pé ó kàn fi òkú Mohbad ó fi ń trend ni, ipe gbọ́dọ̀ rẹ ti gbórúkọ ẹ̀kan ìgbàlá ti gbórùn ẹ̀kan yìí, ipe tó bá jọ rẹ̀ gidi, ipe pàwọ́ ló kó nígbà tí ọ̀rọ̀ bully tó gbọ́ ń ṣẹlẹ̀. After all, Wùmí sọ wípé ìwọ lọ̀rẹ́ ọkọ òun.
Mohbad ó dẹ̀ Ó dẹ̀ lọ fún ẹ lówó oúnjẹ nígbà tí ó sọ.
Ìwọ ló close mọ́ ọkọ òun jù. Ipe ìwọ ló fọ́ lóúnjẹ ńgbà tí ipe tí ó sì ṣé ńgbà tí gbogbo wàhálà wa ń ṣẹlẹ̀ sí Mohbad, ṣé yóò lówó gbọ́ ọ̀rọ̀ kan sí ni? Ètò wa kọ́ mi lómi nújú mẹ́ tó yẹ pé òun ni mo rí dìmú jù. Ó ní pé àgbà tí Mohbad ti kú títí di sìn, ipe ṣé Bella Shmurda ṣó visit bàbá Mohbad sílé?
Ah, irú yẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Láti lọ kí bàbá èèyàn sílé, ó lè ṣẹlẹ̀.
Ah, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni mò ń sọ. Mí ní kò ṣẹlẹ̀ tàbí ṣẹlẹ̀, mo ní kò yẹ kó ṣẹlẹ̀.
Ẹ tó bá ti lọ kí sílé ni ẹni yóò ní sọmọ́rọ̀.
Ó kàn jẹ́ pé
Ìwọ tó bá jẹ́ close friend èèyàn, ó dẹ̀ kú, bàbá ẹ̀ dẹ̀ wà pẹ̀lú situation tó wà nílẹ̀, tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni Bella Shmurda kò tiẹ̀ lọ ṣàyẹ̀wò dé pé a lọ kí bàbá Mohbad sílé àbí ìyá Mohbad, á jẹ́ pé ó kù díẹ̀ káàtó lótú, kì í ṣọ̀rẹ́ tó tọ́. Ìwọ dẹ̀ ló jáde tí wọ́n sọ pé ìwọ ń follow Wizkid, kò dá sí ọ̀rọ̀ olóògbé tó kú Mohbad. Ìwọ tó dẹ̀ wá gbé wọ̀ bí aṣọ bí aṣọ, ipa wo ló kó ní tòótọ́ nígbà tí Bella wà ní ìṣòro, nígbà tí Mohbad wà ní ìṣòro?
Tí Mohbad wà ní ìṣòro, a friend in need is
Is a friend indeed. After all, ìyàwó ìwọ tó ṣá close mọ́, ṣé ìyàwó sọ fún bó ṣe ń ṣẹlẹ̀? Òun náà ṣàtì ẹ̀ mọ̀.
Kò sí bí ọ̀rẹ́ òṣèré
Tí ó bá mọ̀ rárá, ìgbà tí wọ́n lọ àtakò àti Zlatan mọ́ studio, ó ṣá mọ̀.
Kò tiẹ̀.
So ìwọ tó jọ rẹ̀, tó ló jọ rẹ̀ pé close friend nìyí, ipa wo ni Bella Shmurda kó? Ìgbésẹ̀ wo ló gbé? Ọ̀rọ̀ tó ló fẹ́ sọ́ngbà yẹn, kí ló ó dẹ̀ tì náà láti má sọ̀rọ̀ mọ́, tó bá jẹ́ pé ojú ọ̀rẹ́ gidi?
Ó wá jẹ́ pé ojú tí mo kàn fẹ́ ká fi wo ọ̀rọ̀ yẹn dáadáa ni pé gbogbo tẹ́ ẹ kà sílẹ̀ yìí, ẹ̀sùn tẹ́ ní ẹni ẹ fi kan Bella Shmurda,
Tó fi kan Bella Shmurda.
Mo like bẹ́ẹ̀ ṣe narrate ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan yẹn. Nǹkan kan ló wá ṣẹ́kù, ó wá ṣẹ́kù ká wá gbé lọ sórí ọwọ́ pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ló ṣe lóòótọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́. Tó bá lọ jẹ́ pé gbogbo tẹ́ ẹ kà sílẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ ló ṣe rí, ìwà tí ò dáa ní Bella wù.
Nítorí pé ẹ tó gba gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀.
Ìyẹn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ìwà tí ò dáa òun ni Bella wù. Àyàfi tí ò bá rí bẹ́ẹ̀ nìkan ló ṣẹ́kù, because bẹ́ẹ̀ ṣe lẹ́ni yẹn fẹ̀sùn kàn ń sọ yẹn lóòótọ́ ni pé ó yẹ kí ó tiẹ̀ kéré òkèrè, ó yẹ kí Bella Shmurda ṣe fídíò.
Ẹni yẹn sọ débi pé látìgbà tó kú ti kú títí dìsìn, ipe fídíò wo ni Bella ṣe síta tó tiẹ̀ sọ̀rọ̀? Wọ́n ló wá ń wọṣọ aṣọ Mohbad kiri, wọ́n láti pé ó wá ń forúkọ Mohbad òfin trend kiri.
Èèyàn díẹ̀ ló lè rí aṣọ ibẹ̀, tó bá rí ló máa ráṣọ tó wọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n fídíò máa lọ fà, ó máa lọ fà gan. Tó bá yẹ kí gbogbo àwọn nǹkan tẹ̀ ká
Lóòótọ́, tó bá ṣe fídíò jáde, àwa góò rí fídíò.
Gbogbo ayé ní òrì, gbogbo ayé ló máa rí wọn, á dẹ̀ rí pé ó mọ̀nà.
Ọ̀rọ̀ méjì mo dì mú bẹ́ẹ̀ wípé ṣé kí ló dé tí ò lọ kí bàbá Mohbad sílé, tí ò lọ kí ìyá Mohbad sílé látìgbà tí Mohbad tó pé lọ́rẹ́ òun ti kú?
Another thing tí ó jẹ́
Wọ́n dẹ̀ lọ́rẹ̀ tímọ́tímọ́ làwọn.
Another thing tó jẹ́ pé a máa tún ṣèwádìí nìyẹn.
Wọ́n nípa wo ló kó nípa wípé nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ sí Mohbad tó ń bully tí wọ́n sọ tẹ̀, ṣé kò mọ̀ nǹkan kan pa ẹ̀ ní?
At least big boy lòun náà ní big boy gidi.
Dó àwọn kan sọ wípé ṣé Bella jóbi ẹ̀ ni nígbà táwọn òbí gan fail láti protect ọmọ wọn. A sọ pé kí Bella Bella Shmurda kó protect ẹ̀.
But at least Bella ò lè kì í ṣe pé yóò máa fún lọ́mú là ń sọ.
But at least á tiẹ̀ gbóhùn ẹ̀ pé ó tiẹ̀ gbé ẹsẹ̀ báyìí, kò gbé ẹsẹ̀ báyìí.
Ẹ wo irú fídíò kan tó ṣe jáde níjọ́ kan tí ó fi tí Bella Shmurda wà nù mọ́tò tó dẹ̀ ṣe fídíò àyíbó ló wà Mohbad jájọ lọ party kankan nìkan, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí gbà pé ó nífẹ̀ẹ́. So tó bá yẹ pé gbogbo àwọn nǹkan yẹn tí wọ́n kà kalẹ̀ yẹn pé kò tí ì lọ kí bàbá ẹ̀ àbí kò débẹ̀, ó kọ́ ẹ̀ pé àyàfi tó bá yẹ pé kò ṣe gbogbo nǹkan tán sọ yẹn.
Àwọn ọ̀rọ̀ yẹn lágbára débi pé ó tó fi sọ pé Mohbad ló choose Bella Shmurda bí ọ̀rẹ́, òun ò rí Mohbad bí ọ̀rẹ́.
Àyàfi a kàn gbọ́dọ̀ make sure pa maintain yẹn pé tó bá ṣe bẹ́ẹ̀
Tó bá ṣe bẹ́ẹ̀ lóòótọ́.
Ṣùgbọ́n tí ò bá ṣe bẹ́ẹ̀, ìyẹn ló ṣẹ́kù.
Ó lóun ò rí bí ọ̀rẹ́ nítorí pé kò mọ̀ pé Mohbad lè blow.
Àwa máa wá ṣe kinní kan, àní tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹni yẹn, àní tẹ̀lé tán. Bá a ṣe máa ń ṣe, ọ̀bẹ la máa fi gé sí méjì, 50-50, tó bá jẹ́ kó ṣe. Tí ò bá ṣe, tó bá jẹ́ kó ṣe lóòótọ́, Ìwà pálapàla ní Bella wò.
Ká ní kò ṣe. Ó kù díẹ̀ káàtó.
Báwo ló ṣe máa wà èèyàn tẹ́jọ́ close tó bẹ́yẹn lójú ayé tó wà ní tìyọjú sí bàbá èdè sí Ó mà ti over 2 months.
Títí dòní.
That is number one. Number two, big boy ni wọn náà nínú ayé, ó yẹ kó ti ní nǹkan kan tó ti sọ, torí kò sí bó ṣe lè burúburú. Ọjọ́ kan wà tí Bella ṣe fídíò kan tán, ló sọ nínú fídíò yẹn pé ìgbà tí mo bá ní sọ máa wá, ó ní wò mi kì í fẹ́ wá sọ́dọ̀ àwọn ọ̀gá yẹn àbí nǹkan kankan yẹn. So wọn náà mọ̀ pé bẹ́ẹ̀ yẹn kò nǹkan ò lọ́wọ́ ẹ̀.
Kò lọ́wọ́ ẹ̀ fún.
Nǹkan ò go well pẹ̀lú ẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ní gbogbo ẹ̀sùn tẹ́ni yẹn fi kàn Bella ò ṣe dáadáa. Ẹ̀ nǹkan wá tó di pa lọ ayé gbẹ̀ngbẹ̀, ẹnìkan ní bòǹkì yẹn o.
Wọ́n tún fẹjọ́ ayé bọ̀bọ̀ sùn.
Ẹni tó fẹjọ́ yín sùn ló tó wá kí yín.
Ah, ẹ ṣeun o.
Wọ́n ní àdúpẹ́ o, ìyá wa, àwa náà tó dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí táwọn ṣe máa ń sọ nìyẹn pé customers are always right. Àdúpẹ́ pé ẹ mọ̀, mo máa ń cherish àwọn èèyàn tó bá jẹ́ pé tí nǹkan bá ń dùn wọ́n, wọ́n máa sọ jáde.
Wọ́n fi wọ́n sọ jáde.
Àwọn tó ń pè lé yẹn dáadáa nìyẹn. Ẹlòmíì á máa kírun, á máa lọ church, inú ẹ̀ dúdú ju èédú tó fi ń dáná igi lọ. Ẹ wo màmá yẹn, wọ́n làwọn nífẹ̀ẹ́ wa, wọ́n ní bọ̀ ìgbà míì lójú tàwọn, wọ́n ní lójú tàwọn ni wọ́n ní bí bàtà yìí bọ̀bọ̀ máa ń defend Naira Marley, kò possible. Ayé bọ̀bọ̀ mọ Naira Marley kò mọ Sam Larry gbà mí. Ọ̀rọ̀ ìpè tá a bá sọ̀rọ̀ ńgbà mí, ó lè gbòdì lára ẹlòmíì. Náà fi máa sọ pé àìfẹ̀lẹ̀ kébò sí láìfẹ̀lẹ̀ jó. Bá ṣe fẹ̀dùn ọkàn wọn hàn yẹn, àwa náà dẹ̀ ṣàlàyé tó ń ṣẹlẹ̀ bí fún wọn pé à ojú táyé bọ̀bọ̀ fi rí ni ẹ̀rì yẹn ò ní kẹ́ má disagree pẹ̀lú ẹ̀.
Tó ń ṣẹlẹ̀.
Wọ́n wá ní kábàǹkì yẹn o, ìpè ayé gbẹ̀ngbẹ̀ wọn náà dúpẹ́ pé a ti padà clear nǹkan tó ń dùn àwọn wọn lọ́lọ́wọ́ a máa fún yín ṣe. Ẹ sàmì Jésù.
Àmì Ọlọ́run.
Ní Jésù gan.
Àmì, àmì, àmì Ọlọ́run.
So owó ọ̀rọ̀ tẹ́ wá sọ yẹn, òun la máa wá da apá abẹ wọ nǹkan tí ìyá kan fi ránṣẹ́. Tó ń tóni méjì dẹ̀ ni. Ẹ̀kọ́ gbólé.
Hello sir, ẹ kú iṣẹ́ sir, a rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ di point múnú ẹ̀.
Ẹ kú iṣẹ́, ọ̀rọ̀ ní àdayọ̀.
Àmín.
Ọmọ yín ò ní dòkú mọ́ yín lójú lórúkọ Jésù.
Àmì. Àmì àtẹ̀yìn náà.
Ayé ò ní gba ọmọ pamọ́ yín lọ́wọ́.
Ayé gbẹ̀ngbẹ̀.
Àmì o.
Lórí ọ̀rọ̀ Mohbad, nǹkan tí mo rí tí mo fi save nọ́mbà yín ni pé àwọn tó wà nínú ilé lálẹ́ ọjọ́ yẹn nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ gangan, àwọn ló yẹ kán kó. Ẹ jọ̀ọ́ sà, ìyàwó Mohbad, àbúrò ẹ̀, mánéjà ẹ̀, gbogbo àwọn tán ló wà ń bẹ̀ kó tó di pé wọ́n pe nọ́ọ̀sì rárá, nǹkan kan ti ṣẹlẹ̀ tí wọ́n ṣe, wọ́n kàn fi ọ̀rọ̀ yìí, wọ́n fi kọ́ nọ́ọ̀sì lọ́rùn ni. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ tó wà nínú ilé yẹn pátápátá ló yẹ kán kó, gbogbo ló yẹ kán kó, kán tẹ̀ wọ́n dáadáa. Tó ń bá tẹ̀ wọ́n dáadáa, wọ́n á jẹ́wọ́, wọ́n máa jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọwọ́ wọn gbogbo ní ikú yẹn ti wá, ọwọ́ àwọn tó wà nínú ilé yẹn gangan gan, àwọn gan níkú yẹn wá látọ̀dọ̀ ẹ̀. Àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ dákẹ́. Irú owó wo ni wọ́n fi di lẹ́nu Wọ́n fowó di lẹ́nu, ó dẹ̀ dákẹ́. Ṣé kò mọ̀ pé bọ́n ṣe pa ẹ̀gbọ́n òun náà ṣe máa pa òun náà tó bá yá ni? Ó yẹ kó jẹ́wọ́ o. Ọlọ́run á tì í lẹ́yìn, á jẹ́ kó jẹ́wọ́. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá àti ìyàwó Mohbad, Ọlọ́run á jẹ́ kó jẹ́wọ́. Ẹ ṣé sà, ẹ kú ṣẹ́ sà.
Yes ma. Tó ayé gbẹ̀ngbẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ò sit, ìgbàgbọ́ tí màmá yẹn tán náà ṣe fọ̀rọ̀ yẹn ránṣẹ́ ni pé wọ́n lọ́lọ́wọ́ á jẹ́ kó jẹ́wọ́ nílé ẹjọ́ lénìí.
Bẹ́ẹ̀ni.
But kò sẹ́ni tó mọ̀ pé kóòtù ní sit. Ojú wo lẹ fi wo ọdún dàgbẹ́ ti sọ something like this lánàá?
Inú mi dùn pé ẹ ti parí ọ̀rọ̀ yẹn.
Kẹ̀kẹ́ mọ̀ tó mọ̀ ṣàlàyé tó nǹkan kan sọ ni.
Olóòtú, ìtí ọmọ yìí sọ.
Èmi rántí pé ẹ ti sọ something like this lánàá.
Inú mi dùn pé àwọn náà mú irú ọ̀rọ̀ yìí jáde ní tó fi jẹ́ movie gan. Olóòtú, tá a bá ń wo movie, tẹ́nì tí ẹnìkan bá kú nínú ilé, kó jẹ́ bí olórí inú ilé tó dẹ̀ jẹ́ polówó ni, tó fi mọ́ gateman nínú ilé, wọ́n máa invite a station, wọ́n á tún tọ́jú ẹ̀ gan. Bóyá kò máa ń pẹ́ o, wọ́n tún máa tọ́jú ẹ̀ gan.
Wọ́n á ti ní ẹlòmíì tàkà tó máa bẹ̀ Pé ẹ má bínú, ẹ̀gbẹ́ iná ìwé jíkan bá ti rí báyìí.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí màmá yẹn sọ tí mo sọ lánàá, máa tún wá padà síbẹ̀. Àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad nígbà tí sì ń ṣẹlẹ̀, gbogbo wọn pátápátá ló yẹ kó tì mọ́lé.
Torí ẹ sọ lánàá.
Gbogbo wọn pátápátá ló yẹ kó kí wọ́n tọ́jọ́, wọ́n máa ti jẹ́wọ́, olóòtú. Nígbà téèyàn kú, tó yẹ pé àwọn tó dẹ̀ wà ní incident yẹn, tẹ́lẹ̀ wà lé tán sùn tán jí lábẹ́ AC, ọ̀nà wo la fẹ́ gbà rí òótọ́ ọ̀rọ̀, olóòtú? Mo sọ̀rọ̀ lánàá, inú mi dẹ́dùn pé màmá yìí náà mú ọ̀rọ̀ yìí jáde.
Wọ́n mú jáde, wọ́n mú jáde.
Wọ́n wà nílé gbàtọ̀ fún Mohbad lábẹ́rẹ́ ìkíní ìkejì, tó fi di pé gbogbo ẹ̀ gbòdì lára ẹ̀, tó fi di pé ọmọlọ́mọ gbẹ̀mí mì.
Ìyàwó mẹ́mbẹ́.
Àwọn lẹ́wọ́n di ẹ̀ tán, wọ́n invite wá sí court tá ń padà sílé. Prime Boy tí kò sí nínú scene tó pàtí show ni wọ́n ti depart pẹ̀lú jà. Prime Boy wà látìmọ́lé, nọ́ọ̀sì wà látìmọ́lé.
Spending tó pe nọ́ọ̀sì.
Pẹ́ẹ́rì tó pé nọ́ọ̀sì wà látìmọ́lé. Àbúrò Mohbad tó wà nulẹ̀ àtìyàwó Mohbad, Dàrúsà, gbogbo wọn.
Wọ́n fojú rí bó ṣe kú báyìí tiwọn.
Gbogbo wọn dẹ̀ wà nílé tó ń sùn tí wọ́n ń jí lábẹ́ AC. Kí wàá la wá ń sọ, olóòtú? Kí wàá nìtúmọ̀ kóòtù tá ń gbé wọn lọ? Tó bá ti ti àwọn ẹni mọ́lé, tó ti tọ́jú wọn, olóòtú, láti bí ọdún 2, láti bí oṣù 2 dẹ́sẹ̀ tí Mohbad ti kú, á ti rẹ̀ tí ó kà tí ó jẹ́wọ́ nu wọn. Ìyà tíyàwó Mohbad ò rí rí, tó bá fi tọ́jú ẹ̀, yóò jẹ́wọ́. Àbúrò Mohbad, tó bá tọ́jú ẹ̀, wọ́n jẹ́wọ́. Tó bá gbé wọn lọ sí crime section tó ti ń tọ́jú àwọn ọ̀daràn, olóòtú, torí mi tí ọ̀rọ̀ dé yìí, kò sẹ́ni tó mọ́nu gbogbo wọn, ọ̀daràn ni wọ́n, àfi tọ́lọ̀ bá tó clear pé ẹni báyìí ló pa.
Suspect ní gbogbo wọn pátá.
Mi ò ríru case rí pé nǹkan báyìí ṣẹlẹ̀, ẹni tó jẹ́ olórin, àwọn tó dẹ̀ wà nù sí yẹn, wọ́n dẹ̀ wà lé, wọ́n sùn, wọ́n ń jí, wọ́n wà lábẹ́ AC, wọ́n ń jẹun tó ń wù wọ́n.
Ọ̀rọ̀ náà ń ká yín lára gan.
Àwọn tí wọ́n sínú sí, àwọn ni wọ́n tì mọ́lé. Ẹ̀rẹ̀ máa ń sọ́nà ọ̀rọ̀ pé kó má rí pé àwọn aláìṣẹ̀ ni wọ́n máa fi jẹ̀yà, àwọn tó dẹ̀ máa ń pẹ́, àwọn á dẹ̀ máa sùn, wọ́n máa jí.
Ló fi jẹ́ pé tí ẹ̀san bá dé, ó máa ń lágbára gan.
Torí kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ pé àbúrò Mohbad ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ nínú ilé, ìyàwó Mohbad ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ nínú ilé.
At least ìjà yẹn máa ṣe jú ẹ̀.
Gbogbo tó ṣẹlẹ̀ máa gbogbo wọn wà ń bẹ̀, tó fi di pé àwọn tó gbé lọ sí hospital ńkọ́?
Ó dẹ̀ máa wọn bí.
Ta ló declare pé ó ti kú? Ta ló wọṣọ fún? Ta ló fi òun sí nímú? Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn bẹ́ẹ̀ ló ẹ̀ka kó sátìmọ́lé kan tọ́jọ́ wọn. Ẹnìkan á ti jẹ́wọ́ ní wọn pé ẹ ṣe mí jẹ́jẹ́ o, èmi á sọ tèmi o.
Báyìí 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 báyìí.
Wọ́n ti jẹ́wọ́. Ṣáwọn tí tó ń sùn lábẹ́ AC, lábẹ́ air condition, tó ń jẹun tó ń wù, tó ń wo TV, tó ń feel relax, tẹ́ni ká máa psc court, ká máa lọ ilé, ṣáwọn náà máa jẹ́ pé báyìí báyìí ló ṣẹlẹ̀? Ah. Inú mi dùn pé ya pé màmá yìí sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ gidi wọ́n dẹ̀ sọ jáde, ọ̀rọ̀ gidi ni wọ́n sọ jáde. Kò sẹ́ni tó mọ́nu gbogbo wọn.
Ah.
Pẹ̀lú òyìnbó pé suspect, ọ̀daràn ní gbogbo wọn, ọ̀daràn, kò sẹ́ni tó mọ́nu gbogbo wọn.
Màmá kan náà tó fi ọ̀rọ̀ mi ránṣẹ́, wọ́n ní àwọn rí pé ọkàn wa ti ń kúrò lórí ọ̀rọ̀ yẹn. Mo ní ọ̀rọ̀ wo ni? Òun ni gbólóhùn kan tí ó jáde lẹ́ẹ̀kan tí wọ́n ní àwọn ọ̀rọ̀ tí Sam Larry sọ ní tòótọ́ gbàtọ́rọ̀ yẹn ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣé màmá yẹn tó dá padà, wọ́n ní ṣé àrí pé ọ̀rọ̀ yẹn ó jọ pé Sam Larry lọ́wọ́ ń bẹ̀, pé ọ̀rọ̀ yẹn ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níjọ́ tí Mohbad kú.
Ọ̀rọ̀ on God.
Wọ́n wá tó fún mi ní kí wọ́n ní kí n jẹ́ káwọn èèyàn tuntun, wọ́n ní ká jẹ́ káwọn èèyàn tuntun gbowó náà.
Mohbad brother mi ni, mo like ẹ gan. Gbogbo àti wà ní Malians.
Wọ́n ní wọ́n ti gbé sin tí Sam Larry àtẹ̀ntópé yẹn sọ.
Ẹ̀wọ̀n tó pè wọlé yẹn.
Ọlọ́run, wọ́n ti gbé sin.
Kò sọ́rí sọ àrò pé òun sunkún pé òun sì ti kú o.
Tẹ̀rìntẹ̀rìn.
Ibi tí mo fẹ́ bọ́ọ̀lù mi jáde ní olóòtú o, kì í ṣe ọ̀rọ̀ tó sọ, but reaction ẹ̀.
Kò wù tiẹ̀, kódà kò ṣe kò dùn, ó dùn mọ́ nínú ìdùnnú.
Reaction ẹ̀ àti pé àti rẹ́yìn ẹ̀, wọ́n ti lọ sí.
Etí ìyá yẹn sọ gangan. Wọ́n ní Sam Larry dẹ̀ sọ̀rọ̀ pé everything ti settle, no case to answer. Wọ́n tún jù kejì pé sáà ti gbàgbé ni.
Ẹ wàá dẹ̀ ṣe kí ni ó mọ̀, on God, no cap. Ó ṣàmọ̀ pé inú fíìmù lògùn máa ti yọjú séèyàn real life. Ó ṣáà ti mọ̀, ẹ̀jẹ̀ àwọn agbádùn lọ bọ̀ má reply tó bá tú ẹ lórí social media.
Ṣé ẹ ti gbọ́dọ̀ yẹn kó má reply ẹni tí ò bá tó lórí social media.
Ó ní wọ́n fi ń béèrè.
Ẹ jẹ́ ká máa gbádùn lọ. Ó ní pé àwọn ti rẹ́yìn.
Ẹnìkan dẹ̀ fún wa voice kan lórí ètò lánàá, òun lórí Yomi Babátúndé Rí fásílẹ̀ kan, ẹni yẹn sọ̀rọ̀ pé ṣé kò yẹ kán ṣèwádìí pé ta ni Sam Larry ń bá wí, ta ló kú tán sọ pé inú fíìmù ló kú ti yanjú sí.
tí màmá ẹ sọ. Àwọn kan dẹ̀ wọ́n dẹ̀ ń já ìpè kan fi Sam Larry àti Naira Marley sílẹ̀.
Wọ́n lọ yẹ kán bí Sam Larry pé
Ta ló gbé wọlé?
Ta ni wọ́n pè wọ́n jíṣẹ́ fún pé wọ́n ti gbé sí?
Ìpè Ọlọ́run, wọ́n ti gbé sí o.
Ta ni wọ́n gbé sí pé ó yẹ káwọn ọlọ́pàá bí Sam Larry pé kó sọ tiẹ̀ kán dẹ̀ ṣèwádìí tó tọ́. Wọ́n ní fóònù nọ́mbà gbogbo àwọn pípọ̀ lọ́wọ́. Kán lọ sí communication office, kán lọ ṣèwádìí pé ẹjọ́ a fẹ́ béèrè nǹkan bá fẹ́ àbí àbí kílẹ̀ ni mo wí.
Mo ti sọ lẹ́ẹ̀kan ló ẹ wo reaction ẹ tó pè wọlé pé Pẹ̀lú ìdùnnú ni pé Ọlọ́run mi pé àwọn accomplish àwọn ti wà fulfill, àwọn ti parí, pé assignment àwọn ti ó ti parí nítorí pé àwọn Ọlọ́run wọ́n ti gbé sí i.
ìdùnnú lóye.
Ẹ wá wo reply ẹ Sam Larry, on God. Yẹ̀yẹ́ ló fi ṣe ń bẹ̀ yẹn o. Ẹ tí ò bá tú ẹ lórí social media, má reply o, ẹ jẹ́ ká máa ṣe fàájì wa lọ. So nǹkan kan ṣókùnkùn láàrin yẹn. Mo sọ pé àgbọ̀dọ̀ wa sọ pé ẹ àbí àwọn olùtó wà advance, Nàìjíríà wà advance ju gbogbo yẹn lọ. Wọ́n lè trace the call yẹn ní communication office, wọ́n lè trace the call yẹn, ta ló pe Sam Larry, kí náà discuss, ọ̀rọ̀ ta náà ń sọ pé Ọlọ́run wọ́n ti gbé sí.
Ẹ trace fóònù wọn sí oṣù 4 before kí mo tó kú.
Before. Wọ́n mọ date, wọ́n mọ time, wọ́n lè ṣe gbogbo ẹ̀. Eléyìí ò gbà wọ́n ní ìṣẹ́jú kankan.
Ẹ̀yin ọlọ́pàá, kí lè wá ń wò tẹ́ ẹ fi sọ̀rọ̀ lọ síbẹ̀? For God's sake, a ti sọ̀rọ̀ kan fún yín lórí ètò asọ́nìjẹta, asọ́lànà, àtúmọ̀ asọ́nsìn. Kí náà ni ọ̀rọ̀ náà ni wípé ẹ má lọ gbé ẹ̀bi, ẹ má lọ gbé àre fún ẹni tó jẹ̀bi. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹni yẹn máa rẹ́rìn inú àdùn abá tiẹ̀ lọ. Gbogbo ìbànújẹ́ tó ṣẹ́kù orí àwọn ọmọ yín ló ń bọ̀ o. Wàhálà tó yẹ kó nítọ̀hún face, òun lẹ́yìn á máa face o. Tẹ́ bá fi rò pé ẹni jẹ̀bi, ẹ̀dẹ̀ gbowó, bó ṣe sọ pé fún yín lówó, kẹ́ wá gbowó lọ́wọ́ ẹnìkan, kẹ́ wá lẹ́ni tó jẹ̀bi, ẹ wá gbé àrè fún ẹni kó máa lọ, inú ẹ̀dẹ́dùn ò kúrò. Ṣé tó bá ti lọ tán báyìí, àwọn ọmọ tí ò mọ̀ nǹkan kan nípa kínní yẹn, àwọn lè máa jẹ́ kẹsàn-án wá bá o. Tó bá tiẹ̀ jẹ́ pé ilẹ̀ bá jẹ ìyá yẹn kò bá dà, àmọ́ pé ń tẹ́ ẹ mọ́ jẹ òun ló pa yín, àbí ń tẹ́ ẹ mọ́ jẹ kátó wá pẹ́ lómi tó wá kú ni kò bá tó dáa. Irú èèyàn, irú àwọn ẹ̀mẹ́ yìí wà ní kúbọ̀rọ̀. Ìnira tó jẹ́ pé wọ́n á máa tọrọ ikú fún tọ̀gẹ́ kò ní rí, wọ́n á máa tọrọ ikú fún tọ̀hún kò ní rí. So lánàá lẹ́ni yẹn ó sọ̀rọ̀ yẹn fún wa lórí ètò pé àwọn ọlọ́pàá o, àfikún ṣèwádìí dáadáa.
Pé kí Sam Larry ṣàlàyé pé ta ni wọ́n pè tán jíṣẹ́ fún pọ́n ti gbé sìn.
Èmi náà ti sọ tẹ́lẹ̀ ní òtò pé kò sí tí Sam Larry ṣe tí Naira Marley ò mọ̀ sí. Kò lè gbé ọwọ́ ọ̀gbé ẹsẹ̀ kankan lẹ́yìn Naira Marley. So wọ́n ló jẹ́ pé wọ́n lè fi wọ́n lẹ̀ nínú àtìmọ́lé tán wà.
Làwọn yẹn fi ní Ah, ah. Làwọn yẹn fi lọ́rọ̀ yẹn ta kókó.
Bẹ́ẹ̀ ni.
Àwa mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ká padà sórí ọ̀rọ̀ tẹ sọ́nbẹ̀rẹ̀ ńgbà kan.
Ipe ọ̀rọ̀ á máa ta kiri ní.
Láti bì kan síbì kan, láti bì kan, nítorí ẹ̀dá gbogbo wàhálà yìí sílẹ̀ kò kọjá pé àwọn ọlọ́pàá lọ wó òkú Mohbad jáde.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀gbẹ́ tí wọ́n bá wó òkú Mohbad jáde,
Kò ní trigger àwọn èèyàn láti sọ pé àwọn fẹ́ mọ autopsy.
láàrin ọ̀sẹ̀ kan sígbà yẹn, Láàrin ọ̀sẹ̀ kan sígbà yẹn, oníkálukú wọn á ti gbàgbé.
Ọ̀rọ̀ yẹn wúwo, ọ̀rọ̀ pé àwọn ti ipe ọ̀rọ̀ pé wọ́n ti ipe wọ́n ti sin o, wọ́n ti bò wọ́n lẹ̀ o, ọ̀rọ̀ yẹn wúwo. Tí ẹlẹ́nà wa ń sọ̀rọ̀ wípé ẹ on God, ẹ wọ ọ̀rọ̀ yẹn wúwo, wọ́n ń sọ pẹ̀lú tẹ̀ríntẹ̀rín ni, on God, wípé inú movie nìkan lòkú ti máa ń jáde. Àwọn kan tí ó jẹ́ pé ó yẹ káwọn ọlọ́pàá gan ti tẹ̀sẹ̀ bọ̀ lélẹ́yìí, káwọn èèyàn gan tó tiẹ̀ mọ́ lórí pé ó yẹ kán ṣe báyìí, ó yẹ káwọn ọlọ́pàá gan ti tẹ̀sẹ̀ bọ̀ ní tó yẹ kán ti tẹ̀sẹ̀ bọ̀ kán ti ṣe ni. Lèmi ṣe mọ̀ wípé olóòtú yìí tó fi mú wọn tí wọ́n fi release àwọn Naira Marley àti Sam Larry, investigation kan ṣe lọ lọ́wọ́.
Ó sì ń lọ lọ́wọ́.
Tí wọ́n fi tó fi ní kán release wọn, tí wọ́n ti fi wọ́n sílẹ̀ tó láti mọ̀lé.
Ilé ẹjọ́ ní kán release wọn, àwọn ọlọ́pàá ò dẹ̀ tí ì
Àwọn ọlọ́pàá ò release wọn, investigation kan ṣe ń lọ lọ́wọ́, nǹkan kan ṣe ń lọ táwọn ọlọ́pàá fẹ́ mú jáde. Torí báwọn náà ṣe ń sọ yìí lábẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn CID náà, àwọn náà ń gbọ́ gbogbo nǹkan tí a play yìí, àwọn náà ti gbọ́. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ní field wọn ni wọ́n mọ̀ já wa lọ, àwọn náà ti gbọ́.
Wọ́n á ti gbọ́.
Wọ́n mọ̀ jíṣẹ́ wọn ní orí field wọn ni. So tó fi máa tá à ń sọ̀rọ̀ báyìí, tá à ń ṣe sọ̀rọ̀sọ̀, tá à fi mọ̀ pé báyìí báyìí ló dé ẹ̀kan ṣe, àmọ́ pé àwọn kan ti wà ní already.
Àbí láwa pé láàfin aṣọ àwọn tó pé tán wulẹ̀ lọ fún.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ti wà ní already, torí ẹnu wọn ṣe release Sam Larry àti Naira Marley, torí wọ́n ti commit already, wọ́n ti commit ara wọn already, olóòtú.
Ah, wọ́n láwọn èèyàn ń tẹ bọ́tì wọn náà lágbára, wọn ni wọ́n ń bribe.
Àwọn tó ń tẹ bọ́ọ̀sì tó ń lágbára tó ń bribe ló ti ṣe ju Ọlọ́run lọ ni. Wọn ju Ọlọ́run lọ. Ọlọ́run ọba adákẹ́dájọ́ ni yóò fọwọ́ lẹ́rán báyìí ni.
A máa wo onítọ̀hún.
Á dẹ̀ máa dájọ́ nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ẹjọ́ tiẹ̀, ó wá kúrú tó fẹ́ gbẹ́jọ́ lọ.
Kò dẹ̀ síbi tó ń tàn fẹ́ gbẹ́jọ́ lọ, kò síbi tó ń tàn fẹ́ gbẹ́jọ́ lọ. Ẹ̀yin olólùfẹ́ wa, ìta tó ní àná fún yín next program wa lágbára Ọlọ́run, ó láwọn voice note kan náà tá a tún gbà, tá a tún máa fi tó yín létí. Báwa bá ṣe ń gbà á máa fi tó yín létí. Bàbá ṣe ń gbà á máa fi tó yín létí. Tó ayé fẹ̀fẹ̀, ayé gidigba, ayé rárá.
Ẹ ti dárúkọ wa.
Àti gbogbo ayé yòókù tó bá ṣẹ́kù táwọn èèyàn bá fi kún. Ẹ̀yin èèyàn lè bá ń báyè kírètì àwọn ọkọ̀ kọ̀ọ̀kan tó ní í ṣe pẹ̀lú ayé o.
Wọ́n ti create ẹ̀ tó
Bí ayé gbẹ̀ngbẹ̀, ayé gidigba, ayé fẹ̀fẹ̀, ayé hìhìhì, ayé hàn hàn.
ayé olóòótọ́, Wọ́n mọ̀ pé ẹnìkan máa fi lè kún ayé 50-50.
Tó ẹja wà lọlé.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ pátápátá, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa lágbára Ọlọ́run bá òkè. Ilé àtọ̀nà yín kò ní dàrú láṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tá a ṣe máa pàdé, èmi tí yín tòótọ́, Abímbọ́lá Lágbájú, ire o.
Tó ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ayé gbẹ̀ngbẹ̀ ti dágbére, a tún pàdé lágbára Ọlọ́run tí ó bá di abala ètò wa eléyìí tí ó tẹ̀lé léyìí, a tún máa mú tuntun wá fún yín. Bí ilé ẹjọ́ ò tiẹ̀ sit, àwọn ọ̀rọ̀ pọ̀ lẹ́ta máa fi tó yín létí, torí àwọn ò ní torí ẹ̀ka máa parọ́ fún yín pé òkú Mohbad yóò jáde.
Bẹ́ẹ̀ pé òkú rẹ̀ ń jó ní, òkú Mohbad ń jó ní kóòtù.
Ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé.
Tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.